Doctor, it's okay. Please, let's start the program. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀.
Your Excellency, apẹ́kọ̀ọ́ ní sí ẹ.
Where's the gas?
Ṣèyí ọmọ Mákindé. Ṣé ọmọ akẹ́kọ̀ọ́ ní sí ẹ? Ìmọ̀lẹ̀ ayé fẹ́lẹ́ fẹ́lẹ́. Àjọpọ̀ àwọn ọgbà mi ò ṣe yìí. Ẹni àbápẹ̀tẹ̀pẹ̀ òní lọ́jọ́ àwọn ìdílé pẹ̀lẹ́ sí. Ṣèyí. Your Excellency, ọmọ Mákindé. Ó sọ̀yọ́ ní tuntun lásìkò tí ẹ Ṣèyí. Àfẹnitá pẹ̀gàn, àfẹnitá kíkan, àsọ pé Ṣèyí ò ṣe dáadáa.